Etí òkun.
Òkun, òkun àwámárìídìí níṣẹ́ Ọlọ́run. Òkun bó ṣe wà yìí, ìdá 2 nínú 3 ayé ni. Tí a bá máa pín ayé sí mẹ́ta, méjì inú ẹ̀ òkun ló ní.
Etí òkun.
Bó ṣe tóbi tó yìí, àwọn onímọ̀ ìjìnlẹ̀ wọn ò tí ì wo ìdá 1 nínú 2 tàbí ká ní ààbọ̀ nínú òkun.
Etí òkun.
Ká tún wá kà síwájú sí i, òòrùn fún ara ẹ̀ kò kọjá ìdá 1 nínú ẹgbẹgbẹ̀rún òkun. Ìbéèrè ńlá kan wà ní, báwo ni àwọn ẹja ṣe ń ríran jẹun nínú òkun? Àwọn ẹja inú òkun, Ọlọ́run ti pèsè nǹkan kan fún wọn tó máa ń jẹ́ kí wọ́n ní ìmọ́lẹ̀, wọ́n máa ríran sí i. Àwọn míì inú wọn tún wà tó jẹ́ pé ohùn lásán ni wọ́n fi ń rìn nínú òkun. Tán bá ti gbọ́ ohùn nǹkan, wọ́n ti mọ ibi tó wà, bíi afọ́jú tó ń rìn nínú òkùnkùn.
Etí òkun.
Àwọn ẹja inú òkun ò wá ṣe é kà tán. Ká ní ẹja ẹgbẹgbẹ̀rún ló wà nínú òkun, èyí tí àwọn scientists ti discover ńsìn kò tó 200, a lè ka àwọn ẹja inú òkun tán.
Etí òkun.
Ta ló lè fi ṣúgà sẹ́nu? Ta ló lè fi ṣúgà sẹ́nu? Òtútọ́ òtútọ́. Bí ò lóyún bí ò lárùn. Ajẹ́ kó parọ́.